Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kàn fẹ́ máa rí pẹ̀lú àwọn èèyàn ni. Èmi sì ti tágẹ́ẹ̀tì ló jẹ́ kémi ó yẹ bẹ̀rẹ̀. Lórí ọ̀rọ̀ ọlọ́mọdé òde, èmi rẹ̀ ń sun ẹkún báyìí níṣẹ́. Tí n sì ń bẹ̀ ọ́ tó tún lérí ipò máa filẹ̀ ń bóbìnrin kan sùn nílé o. Ó bímọ sílé, ìyá àwọn ọmọ yẹn wọ́n jọ jókòó pọ̀. Alájà Kúdí.
Ẹ bọ̀, ẹ dúró, ṣèbí mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Ṣé arábìnrin tó ń capture ọkọ ẹ̀kọ́ rèé o ì tí bímọ fún o lóní kó má lọ bá àwọn ìyá ọmọ sọ̀rọ̀ bọ̀ ìwọ ìbú Lizzy Anjorin náà. Yéè o tẹ̀sí lójú ayé òun ò tí bímọ fún gbogbo lọmọ àbí kí ló ti pọkọ, ṣùgbọ́n ó ní kó má máa bá ìyá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Ó dẹ̀ pẹ̀lú ẹni tó ń bú Lizzy Anjorin. Tẹ̀sí lójú ayé.
Wọ́n jọ jókòó pọ̀, kọ́lọ́n kó forí jìn ẹ́sìmá rẹ̀ tó bá wà láyé ni tó o bá kọ́ lẹ́ẹ̀lẹ̀ wà láì tó wà lé ọ̀kan lọ́mọ ìyẹn ò ní ní kẹ́ ẹ ríra yín níta kẹ́ ẹ mọ́ kíra yín. Ọ̀kan lọ́mọ wọn ò bí dáa kó sọ pé bó lẹ ṣe kíra yín. Iṣẹ́ ìlú èbó nìyẹn. Tó bá dé Nàìjíríà ó lè wá ṣe mọ̀jùnúùrùn rẹ̀ tí ó bá ṣe fún ẹ, ó lè ṣe é. Àwọn ìyàwó onímọ́tò kódà mo fi irú tiwọn tọrọ. Wọ́n ń dán ní bọ̀lọ̀ olòṣì. Gbogbo owó ẹja ẹlẹ́ja, owó réènì onírèènì ó ti lù ú pọ́npọ́n. Sẹ́ni tí wọ́n kó ẹjọ́ ilé rẹ̀ lọ bá nà. Káti ẹ̀ wá níwọ̀ àtọ̀kan lọmọ ò fẹ́ra yín mọ́ lónìí. Àbùkù rẹ ti wà ń ta lọ́wọ́ pọ́sà pọ̀ǹdà. O ò lè bá fa kinní kan ní ìsìtàbó ní ìdí kinní kan lọ́wọ́ rẹ̀ tó o bá ṣe fún wa láìtàláì yóò gbé ọ síta ni. O ò rí ìtirùn, o ò wo owó tó ti gbà tó ti sọmọ ọlọ́mọ kan di hòhò ńgbà yẹn rí ògbọ́n tí ó tún mọ àtáàkì rẹ mọ́ àwọn lọ́ọ̀yà arọ́ tí ó sì máa jẹ ọ́ pọ́sà pọ̀ǹdà. Ṣé bóbìnrin lẹni tí ń sọ tí ń pọ́n ọkọ rẹ̀ ńlé, ta ló mọ irú ẹgba tí ń jẹ lábẹ́lẹ̀? Ṣé yẹn wá ní kó mọ́ lọ ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ yòókù ni? Àwọn ọmọ yòókù gan wádọ̀ rẹ̀ tí wọ́n jọ ń ṣeré tán ń ṣe gbogbo ẹ̀. Kí ló ń sọ yìí? Àìmọye obìnrin ti ṣerú tó ṣe yìí. Kò jẹ́ bàbàrà náà, ìwé ìlú èbó yìí bó o bá fún un mọ́ wàá sọ lórúkọ lórí nẹ́ẹ̀tì náà. Òun náà lọ́ọ̀ ilé kò wọ ibí báyìí, sùúrù ló máa fi bá gbé. Aláàjì ọ̀kan lọmọ ò ní sùúrù tó, kò sí láṣìírí. N tí ń dùn mí fọkàn lọmọ nìyẹn, kò láṣìírí. N tí ó bá ṣe lógún ọdún yóò ti máa sọ lulẹ̀, yóò ti máa sọ ẹni tó sì fẹ́ gbà mú yóò máa bá a sin. Ó gbọ́gbà tí Kúdí lòun ti òun ti ń gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí kì í ṣe ní ìsìn, èyí tẹ́ ẹ ti ṣe tipẹ́tipẹ́ ni wọ́n fi ń wéra wọn ní ìsìn, kó lè bá a mọ̀ pé ń ṣọ́ ẹni. Èmi ò rí fẹ́ nú gbogbo èyí tẹ́ ẹ ṣe yìí. Alájà Kúdí, tó bá fẹ́ràn ọ̀kan lọ́mọ nà tán. Tọkàn lọ́mọ bá fẹ́ yàwó mẹ́rin wà láyé ó fẹ́ tí nǹkan kan ò ní yẹ. Tẹ́ ẹ bá ní ọmọ gbẹ́lu èbó yẹ ẹ̀ lè káwọn ọmọ náà lọ lé, òun nìkan ni yóò sì lọlé, yóò tún máa bọ̀. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ bá ní ọmọ wọ Amẹ́ríkà mọ́ sí Amẹ́ríkà nìkan lèèyàn ń wọ̀ ni. Ṣé ní tí ò ní bad record, tí ò sì ní criminal record? Ẹ jẹ́ aṣọ tó dáa náà. Òyìnbó gan ná ìyàwó rẹ̀, òyìnbó ná ìyàwó rẹ̀, ìṣe ń na ọmọ rẹ̀ lọ àtìmọ́lé. Òyìnbó fi ọkọ lẹ̀lẹ̀, yóò fi ìyàwó lẹ̀lẹ̀. Àwọn méjèèjì wọ́n tún mú boyfriend and girlfriend wọn, wọ́n sì lọ sí rẹ́sítọ́ráǹtì, wọ́n wàá tún pera wọn pé kájọ pàdé ò kájọ jẹun. Èwo wá ń tiwa táwa máa pariwo ara wa kiri? Aláàjì ọ̀kan lọ́mọ, tẹ́ ẹ bá mọ̀ pé ìfẹ́ yín sì wà lọ́kàn Kúdí, wàláì tàláì, ọ̀rọ̀ wé ẹmu kú o. Èyí tọ́lọ́hún ò bá ṣe yóò ṣe, bí wí ò ṣe é gbé. Aláàjì ọ̀kan lọ́mọ ò lè bá yín gbé nílùú èbó àti ilẹ̀ ní tí ń sọ àbẹ́mi ni. Gbẹ̀yìn oníwèé ìlú èbó yóò travel. Amẹ́ríkà òun gan ò ṣe é gbé mọ́. Ẹni.
Bá tí wọ bí ní Amẹ́ríkà ó mọ̀ pọ́n lójú. Kí ló dé? Ẹ jẹ́ ká bora wa láṣìírí náà. Ṣé tẹ́ ẹ bá wá ríra yín lọ́jọ́ míì kẹ́ ẹ mọ́ lè bára yín sọ̀rọ̀ ni? Lójú mọ̀mọ́ mọ̀mọ́ dẹ̀ wà ń bẹ̀ yẹn, ẹ tí ẹ̀yin méjèèjì wá lójú tì. Ó mọ̀ ga lára yín o. Ntọ́ jẹ́ kí n fi di ẹ̀bù irú Alájà Kúdí, kí n sọ̀rọ̀ sálàjà Kúdí púpọ̀ ni pé wọ́n gbọ́rọ̀ yìí lọ bá pọ́sà pọ̀ǹdà. Ọ̀kan lọ́mọ lẹ́ni tẹ́ ẹ lè fi sùn náà. Bẹ́ẹ̀ tí ẹ sọ fún mi, ẹ sọ fẹ́lòmíì nínú àwọn ẹni tó ń bá a sọ. Ibo wọn ti na obìnrin, ọkùnrin tó rí ẹ̀ ò bá pé ní máa na obìnrin.
Ọmọbóyè good.
Tó sì máa result tó lè ṣẹlẹ̀ tó bá na obìnrin. Alájẹ ọ̀kan lọmọ lọ níṣu ìyàwó òlú èbó lẹ fẹ́ o. Èyí tẹ́ ẹ fẹ́ wá láti Nàìjíríà, ẹ̀ bá máa lù bí bẹ̀bẹ̀ nàbí yù, kò ní bóde, kò sì ní sọ fẹ́ ní bọ́ọ̀dì. Ntí yàtọ̀ fi wà ń bẹ̀, ó dáa tọ́lọ̀ bá wá sọmọ fún ọ Kúdí. Ṣé tẹ́ ẹ bá tiẹ̀ wá jà tàbówó pa yín pọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe kóra yín lọ tọlọ́pàá tẹ́ ẹ máa tira yín mọ́?
Torí ẹ̀ mo yẹ sọ pé Ọlọ́run mọ̀ bọ́ wọ́n ṣe máa ṣe fọmọ sáàrin wọn. I'm a blogger, but the things I hate in my life is bringing your spouse to social media. Ó pẹ̀lú nǹkan tí mi fi lè like ọmọ tẹnu ẹ̀gùn yẹn, ọmọ ẹnu gùn tó dàbí aṣọ òjò yẹn. Because if you bring your baby father or you bring your baby mother to blogger to blog for you, you want to kill the person. You understand? You want to kill the person. Ẹni tí èèyàn bá fẹ́ pa lèèyàn máa ń gbé wá sórí media. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ ò ní gbé wá láyé kọ́ bá ẹkún. That is why anything that have to do with that girl, I just hate it. Anybody that associates with that girl, I hate them because I see them as evil. Ṣé nǹkan tí mo sọ yé yín? Bí mo ṣe jókòó, do you know how many people do bring their matters to me that Z, I want you to call my baby father out. I want you to call my baby mother out. Let me settle it behind the camera. If you know I cannot settle it, ẹ gbé lọ síwájú. You understand? Ẹni tó bá mọ̀ pé ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ló máa gbé wá kí n bẹ́ẹ̀ ṣe. Tí bá dẹ̀ sọ fún ẹ pé kì í sọ pé rárá, ò fẹ́ sọ, ò fẹ́ bà tiẹ̀ jẹ́, then I will do it. Ọjà tó ọmọ bá ti wọ̀, gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́kọ yín wá sórí media, àbẹ́yẹn ọkùnrin tẹ̀ ń gbéyàwó yín wá sórí media, you think you are destroying your children. Àwọn ọmọ yín lẹ̀ ń destroy. You are not destroying your partner. Àwọn ọmọ yín, because ẹ̀yin máa ṣe tí yín, ẹ máa bá ti débi kan látara orí burúkú tẹjọ ra wọlé. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ní orí burúkú tẹ ṣe sílẹ̀ máa hunt lọ, wọ́n máa tẹ̀lé wọn kiri ni. Tọmọ yín bá débi kan, wá ní ọmọ lágbájá ní níbo, ọmọ tí ìyá àti bàbá ẹ̀jọ ṣí èrè lórí social media, tọjọ tó àṣírí ara ìdílé wọn ò dá ẹ ìdílé wọn ò dá. Kò dẹ̀ sí bọ́kọ ṣe máa wá fún ìyàwó tí ìyàwó ṣe máa wá fọ́kọ tẹ́ẹ̀ní jọ sọ lot of trash nípa ara yín, torí kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Anybody tí ń bá rí tó bá ti gbé ọ̀rọ̀ inú ilé ẹ̀ wá, bóyá ọ̀rọ̀ ọkọ ẹ̀ ní o àbí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ní o, mo believe pé olóríire ìdílé yẹn ti kú nìyẹn. Nínú ìdílé ọkọ, kò sólóríire ń bẹ. Nínú ìdílé ìyàwó, kò só alálùbáríkà ń bẹ. Gbogbo wọn ti kú tán. Lọ ṣe wo pé social media ló kù kọ́ gbé wá. Mark Zuckerberg tó jẹ́ CEO social media, ǹjẹ́ ó ti gbọ́rọ̀ inú ilé ẹ̀ wá sórí Facebook rí? Ṣe ǹjọ́ ti gbé wá rí? But ẹ̀yin tẹ́tí yá wèrè lẹ́ẹ̀gbọ́n lẹ́ẹ̀ máa gbọ́rọ̀. Èyí bá ti rí ọkọ ìyàwó tó rìn gbèrègbèrè tó ju ọ̀rọ̀ ọkọ ẹ̀ sórí social media yìí, àbí ìyàwó rìn gbèrègbèrè tó ju ọ̀rọ̀ ọkọ ẹ̀, àbí tíyàwó ju, àwa máa bá yín fẹsẹ̀ sí, àwọn bá yín ba ti yín jẹ́ kanlẹ̀ ni. Ìbẹ́fẹ́ ká bá yín ba ti yín jẹ́, àwọn bá yín ba ti yín jẹ́ kanlẹ̀. Ìwọ gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀ wá, màá bẹ́ẹ̀ ba tiẹ̀ jẹ́ kanlẹ̀. Gbé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ wá, tí ẹ̀ máa ta sí mi lọ́wọ́ tọmọtọmọ yín ni. Ó máa ta sí mi lọ́wọ́ tọmọtọmọ yín ni, torí ẹ̀ lè ever rí bá ṣe sọ pé à ń ṣe blogging, ẹ̀ lè ever rí wa ká tan kámẹ́rà fọ́kọ wa, ẹ̀ lè ever rí wa ká tan kámẹ́rà fún ìyàwó wa. Àwọn ọkùnrin tó ń ṣe blogger lórí social media yìí, mélòó nú wọn ló ti wá tan kámẹ́rà fún ìyàwó ẹ̀ lórí media yìí? Àwọn obìnrin tó ń ṣe blogger lórí social media, àti tí ò lọ́kọ ńlé àti tó lọ́kọ, mélòó nú wọn ló ti tan kámẹ́rà fún bàbá ọmọ wọn àbí baby father wọn àbí husband wọn rí? Ẹ́ ẹ̀yin wá sọ pé rí yín bú àwọn òṣì péjì torí family tẹ̀mí o. Péjì kì í ṣe torí ẹbí ẹ̀jẹ̀ mi lèmi ṣe ṣí.
Èmi ṣe torí àwọn torí wọn ti burú tó fẹ́ gbé ọ̀rọ̀ inú ilé wọn wá, ẹgbẹ́ wá, màá bá yín broadcast ẹ̀. Kí ló wá kan rú àwa títí yín yóò bá bàjẹ́? Báwo ni àwọn tèwá ṣe fẹ́ ganu sí gbọ́rọ̀ ìgbésí ayé yín?
Ọmọlẹ́nu Rubbish gbáà ni.
Nonsense. Kì í tiẹ̀ ń ṣe ayé tó ti ń fìbànújẹ́ àwọn èèyàn powó. Mọ́níkà mọ́rí ẹ̀ lẹ́jàre. Mo bank we I will collect owó pé owó prí ẹ from owó prí. Kí ló ń jẹ́ pírí? Àǹtí ẹ̀ Kudi, make sure you be a good husband. Owó prí, kí ló ń jẹ́ owó prí? Ṣé owó pírí, owó kólẹ̀ ń sọ ni àbí owó kíni? Ẹ má gbowó kó mo báǹkì. Ìyá Máyégún mà ló ń rún mo báǹkì. Mọ́níkà mọ́rí, ẹ má má gbowó ẹpọn mo pé ẹpọn mo báǹkì lẹ lọ. Ẹ má gbowó Ìyá Máyégún ló ń rún mo báǹkì o. Ẹ má try ẹ. Ìyá Máyégún bá ṣe wà yẹn, wọ́n lè pa èèyàn torí mo báǹkì o. Ìfẹ́ yẹn ti pọ̀ jù, mò ń dirun fún wọn lásán gan, mo báǹkì lọ́ fi ń kọrin. Ẹ má débẹ̀ o.
Rubbish gbáà ni. Ẹ̀kọ́ wo ni káwọn ọmọ yín ó kọ́ lára yín? Ọ̀rọ̀ yín tí ó ti pẹ́ títí ń káàkiri, kò jẹ́ ìjọ, kò jọ anybody lójú. Ẹ rí káwọn blogger gan tiẹ̀ máa wárìrì lé lórí ni. Wọ́n mọ̀ pé rubbish ni tó ṣe náà. Ó ń pe ọkọ rẹ ní scammer, ó dẹ̀ lọ gbé fún bàbá ńlá kù scammer.
Ee, scammer? Ṣé ó scam yín lọ lẹ́pọ̀n ni? Kò scam o, ó fún yín lẹ́pọ̀n, yín náà dẹ̀ fún lówó. Oníkà wọ́n ní owó orí ẹ̀. Ok, ẹ má gbowó orí o. Ìyá Máyégún ló ní orí mo báǹkì o. Ẹ má gbà o. Dáadáa, Ìyá Máyégún ò lè jà, ó ní ẹni tó gbójúlé ń bí o. Scammer kẹ̀.
Ó lọ gbé fún gómìnà scammer, ó lọ gbé fún president scammer, ó lè. Bí fídíò rẹ̀ ṣe ń rìn kiri yẹ, jẹ́ kí audio mi náà rìn kiri débẹ̀. Kò sí tìjú nú ẹ̀. Sójà go, sójà come, barrack dé. Tí wọ́n kan lọmọ náà bá sì lọ, Kúdí, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà fún un. Kí ló dé? Ẹ ṣọ́ra yín pọ̀, kẹ bára yín ṣeré torí àwọn ọmọ yín. Kẹro ìgbà tí alájọ kan lọmọ ro ìgbà tó ń fàgbẹ́ tó ń tì í lórí wíṣí wíṣí ṣí àbíbò lẹ ṣe ń pè. Alájà Kúdí, ìwọ náà ro ìgbà tó jẹ́ pé ọlọ́mọ fẹ́ gbọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀ lálẹ́, bó ṣe ń lọ gbàmọ́ lọ́wọ́. Ronú báyẹn náà. Ó sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ kan náà lẹ nìkan ìṣẹ̀lẹ̀ dé náà. Tẹ̀yìn méjèèjì náà ní dù. Bó bá tiẹ̀ wá fẹ́yàwó lé ọkọ̀ tí pọ̀ ju mùsùlùmí lọ̀kan lọ́mọ ìṣe Muslim, Kìrìsìtẹ́nì gan yóò lẹ́yọ̀ kan lòún gbé sílé, àlè ti pọ̀ ń tà tán tún bímọ fún un. Sódìgbò bá wá kú ni wọ́n tó wá gbọ́mọ wá pé tó abímọ fún lágbájá o. Rárá, tí mùsùlùmí ò rí bẹ́ẹ̀ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ọ̀rọ̀ yín ti kún ta. Ẹyẹ gbọ́rọ̀ yín fún blogger, máa fẹ́ gbọ́, àfẹ́ gbọ́ ọmọ ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Irọ́ sì làlájà Kúdí ń pa. Wàláyé, onífẹ̀ẹ́ ọ̀kan lọ́mọ, kò kàn fẹ́ rí pé kó mọ contact pẹ̀lú, kò sì lè ṣeé ṣe. Ìwọ ọ̀kan lọ́mọ náà, ìfẹ́ Kúdí wà lọ́kàn rẹ̀. Wàláì tàláì, kò kàn fẹ́ bí kí Kúdí bá fẹ́ jáde kó sàmọ́ ní yẹsàyẹsà. Àwọn ìyàwó òlú èbó kọ̀ọ̀kan míì ti sán lórí. Ìwé yìí ń gbé wọn ní bí ìgbà tá a bá ní ìwé àlùkìyámọ̀, ìwé tó jẹ́ pé ń gbò bá yá nísìn. Àwa tá a bẹ lọ́n pa fẹ́ àwọ̀lú èbó, àwa iná la tó sì wà lórí ẹni tá à ń bẹ lọ́n pa fẹ́ padà sílé. Kí lẹ̀ ń bá ká? Tá ní ìwé tó fẹ́ gbẹ̀mí?
Yeah, Monica Mori said a woman looking for a child needs petting because the SP sensitive. Okanlomo goes to Nigeria 3 to 4 times a year when your wife ovulation needs to be calculated so she can make babies. But instead, he fly to Nigeria and Kudi just divorce yare. Your peace of mind is important. Monica Mori, ó tọ́ lẹ́rí sọ, ṣùgbọ́n obìnrin fetí ara ẹ̀ gbọ́ tí obìnrin ẹgbẹ́ ẹ̀ gégùn fọkùnrin pé kò ní làlùyọ láyé. Obìnrin yẹn náà wá obìnrin míì wá gbérú ọkùnrin bẹ́ẹ̀ yẹn sílé. Ẹ̀jẹ̀ báwo ló ṣe fẹ́ làlùyọ débi kó fẹ́ bímọ fún ẹ́?
Ẹ̀mí lẹ́nu ẹ̀.
Obìnrin ló ń wọ́mọ, ọkọ ò wọ́mọ. Wọ́n lọ́kọ ti lọ́mọ mẹ́rin lamẹ́ríkà, wọ́n dẹ̀ ṣe tútù bí méjì fún Nàìjíríà, ó jẹ́ méje, mẹ́fà. Ọkùnrin ò nídìí ọmọ mọ́ náà, tọ́wọ́ pọ̀ ló nídìí, wọ́n máa jókòó.
Obìnrin yẹn ló ń wọ́ ọmọ. So obìnrin tó bá mọ̀ pé òun wá ọmọ, kí lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo obìnrin tó bá mọ̀ pé òun wá ọmọ. Obìnrin tójú ọmọ bá pọ́n, tó bá fẹ́ marry àbò fẹ́ fẹ́ ọkọ, má lọ fún ọkùnrin tọmọ ti kúnlẹ̀ fún. Na only you go suffer am, because òun ò nídìí ọmọ bí wọ́n ṣe desperate tó ń wọ́ ọmọ. If you are looking for a child, bóyá kò wá ọkùnrin tó wà ní category ẹ̀, àbí kò wá ẹ̀ tó jẹ́ pé bóyá ẹ̀yọ̀ kan ló bí àbí méjì tó sì need more. Tó bá kàn lọ wò pé ò bímọ rí, ó wá lọ fẹ́ baby father ọlọ́mọ mẹ́fà, ọlọ́mọ méje, ọmọ òjọ́ lójú o. If you like born, if you like no born, you no care. Ṣé ti yé yín? If you like born, if you like no born, you no care, because he don already born. Pikin don full ground bọ̀kọ̀bọ̀kọ̀ na dey yẹ ẹ̀hẹ́n. Bó ṣe wà nìyẹn. Ẹni tí ò bímọ rí, ó lọ ń fẹ́ tó ti bímọ mẹ́fà. Ah, kò sí kẹta ọmọ ti bọ́kùnrin, ó ti bóbìnrin. Bójú obìnrin náà ló ti bímọ mẹ́fà, ó wá pàdé ọkùnrin tí ò ti bímọ rí, òun náà máa wò pé òun mi fẹ́ kóyún wájà, bóyún bá dẹ̀ wá séèmù ni, but kò ní mú lókùnkú dùn. Ṣe ti rí pé òótọ́ ọ̀rọ̀ máa wà ní àwọn ọ̀rọ̀ tèmi? Mo kàn lè máa wà petty petty sometimes ni. Bọ̀bọ́ ò ní ìdí ọmọ sọ, ẹ jẹ́ kó lọ Nàìjíríà, kó lọ jayé orí ẹni ẹlẹ́nu. Ò lè wá kùnà, ò lè wá kùnà. Wọ́n ní wọ́n ti ṣe IVF mẹ́fà, kò dúró. Wọ́n lè ti dóra wọn dóra wọn pa, òbó ti yá, ọmọ náà ò dúró. Ẹjọ́ ṣayé orí ẹ o, ẹjọ́ ṣayé orí ẹ o. Ìyá yín àbí alájà yín oróko kúnlẹ̀ kó tó gbẹ pàṣẹ. Ṣòṣe ipò kan tiẹ̀ ti bú Lizzy Anjorin yẹn, mi ò kó jẹ, mi ò kó jẹ. Àwọn méjì máa nà ń pàṣán ọ̀rọ̀. Mi ò dẹ̀, mo dẹ̀ ṣe ń tápà justice with mercy, nítorí tí n bá ní kí n lọ ní kíkan fáwọn méjèèjì, àwọn méjèèjì tó ń jọ ṣe òṣì lórí social media, orí wọn máa jọ burú papọ̀. Wọn ló jí sòrò wọn.
Àwọn èèyàn, ẹ jẹ́ á ṣe sùúrù náà. Ìyàwó onímọ́tò wà láì wọ́n fàyìn ju gbogbo yín lọ. Olòṣì pọ́sà pọ́ndà, àwọn ìyàwó onímọ́tò better ju ìyàwó rẹ ló lè. Ìwọ lẹ́nu ẹ̀, wo bó ṣe ń dájọ́ níbẹ̀, wo bó ṣe ń dájọ́ níbẹ̀. Ṣé o lérò pé mi bẹ̀rù anybody yín ni? Àti wọ́ àti Kúdí àtọ̀kan lọmọ mi ìbẹ̀rù yín. Ẹ lè bú mi lẹ́yìn o, kò sí tó kàn mí. Bí mo bá sì gbọ́ yìí tó bá yẹ kí n fún yín lésì, wà láì ń tàràkà yín kiri.
Ẹ jẹ́ àgbọ̀ part two.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Mo rí kinní tí wọ́n ń jù síta. Ṣọ́rọ̀ mi yé yín? Òun ni ò lójú tì. Àwa ti ní, èmi bí ẹnìkan, mo ti ní ọ̀kan lọ́mọ kò gbọ́dọ̀ kó anything síta tọwọ́ mi, mi ò sì ní jù lẹ̀lẹ̀. Kò gbọ́dọ̀ kó anything síta tọwọ́ mi, mi ò ní jù sílẹ̀ lẹ̀. Èmi mo sọ fún ọ̀kan lọ́mọ, torí pé kí ni, bó bá lọ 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 lọ́dọọdún, ìní hòhò, ìní hòhò yìí ó mọ̀ jáde. Kò gbọ́dọ̀ gbé síta. Èmi ni mo sọ fún ọ̀kan lọ́mọ. And again, kò gbọ́dọ̀ gbé gbogbo bí wọ́n ṣe bẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ gbé jáde síta, torí tó wà lọ́wọ́ ọ̀kan lọ́mọ ò dáa. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ lórí bó ṣe wà lórí bẹ́ẹ̀dì. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wà, ẹni tẹ́ ẹ jọ ń gbélé wà, mi ò ní bẹ́ gbogbo bẹ̀ yẹn o. Ẹni ṣe rí n tó ṣe yìí, òun fúnra ara rẹ̀ ó mọ̀ pé ọkọ òun ti káwọn.
Kí ló ṣe?
Ó mọ̀ pé ọkọ òun ti káwọn. Ṣe rí, téèyàn ò bá lè parí ìjà, a gbọ́dọ̀ dákun ni. Pọ́sà pọ́ndà dẹ̀ ṣetán láti fi ọ̀rọ̀ yìí wá owó kó wá kó náà rí bí àtúbọ̀tán tiẹ̀ náà ò ṣe rí.
Ṣé wọ́n tún fẹ́ gba donation ni?
Ẹ ti understand? Torí èèyàn bíi mẹ́fà ti ju kínní ìsinmi tí mo lè screenshot gbogbo ibi tí wọ́n ti jù sí mi.
Grandma, ẹ má screenshot.
Tẹ́mi náà dẹ̀ jù sí àwọn ẹni tí ó yẹ kán. Ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì o. Mo dẹ̀ fẹ́ kí ohun tèmi náà kó tẹ̀lé.
Ó tẹ̀lé, grandma.
Mi ò kì í ṣe ìyá ọ̀kan lọ́mọ, bẹ́ẹ̀ sì ni mi kì í ṣe bàbá ọ̀kan lọ́mọ. Mi ò dẹ̀ kì í ṣe ìyá Kúdí.
Ẹ wo ìyá Máyégún ló ra ṣíǹṣì wá fèmí, ẹ jẹ́ àmà jẹ ṣíǹṣì ká fi máa gbọ́ àwọn ọkọ àti ìyàwó tó ń disgrace ara wọn.
Mi ò dẹ̀ kì í ṣe bàbá Kúdí. Ṣé ẹ rí Kúdí bó ṣe wà yẹn? Ìyá tó bí Kúdí, n tí ojú ọ̀kan lọ́mọ ń rí, mo kàn fẹ́ rẹ́ díẹ̀ ní o. Wọ́n jọ ń gbé ní o. Ní àkọ́kọ́, ní nǹkan bíi 4 years ago.
Gbogbo àwọn tó wà lọ ń gbé case ayé wọn fún Pọ́sà Pọ́ndà, orí wọn ló burú náà.
Pọ́sà pọ́ndà tí ò gbójú síta. Ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá ti wà nínú òkùnkùn, ó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ kúkú lẹ́ẹ̀kan tó gbẹ̀ pa sí o. Kí ló lọ gbé case wọn lọ bá Pọ́sà Pọ́ndà fún? Ṣé Pọ́sà Pọ́ndà táwọn lọ ń gbẹ́jọ́ fún, ṣé wọ́n rí rí? Ṣé òun fúnra rẹ̀ fàṣírí ara ẹ̀ hàn débi pé èèyàn á gbàṣírí ayé yín lé lọ́wọ́? So nǹkan tó bá bá bọ̀ láti ibẹ̀, mọ̀mọ́ Germany lẹ gbé náà, báwo lẹ ṣe yọjú wo America from Germany? It's like Ọkọlọmọ is Mama Cassette adopted son. Yeah, ó dàbí màmá like màmá like. Ṣé irú èmi ń sìn kí n má jẹ́ blogger, yàmá ìgbélé látàwọ̀, kí n má jẹ́ blogger, mi ò lè ever gbé ọ̀rọ̀ ayé mi lọ bá Pọ́sà Pọ́ndà. Pọ́sà Pọ́ndà, gbogbo nǹkan ló fi fàṣírí búra ẹ̀ náà. Ó búra ẹ̀ láṣìírí to the extent pé kò jẹ́ kẹ́ ẹ̀dá kankan rí ojú ẹ̀. Òun rójú tẹ̀yìn. Ẹ wá wà so stupid, ẹ tó wá lọ ń gbé ọ̀rọ̀ yín lọ bá. Bó bá ṣe òun ló ṣe máa ṣọ̀rọ̀ yín náà, torí pé ó fi darkness búra ẹ̀ láṣìírí. Ẹ yá máa wò lọ, ẹ yá máa gbọ́ màmá lọ. Mi ò lè rí bí àwọn lè ṣe ṣé òtòkù bọ̀ mọ́ lálẹ́ ṣó dọ̀la.
Tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, ọmọkùnrin yẹn ní rárá o, tó bá yẹ pé wọ́n máa control mi, ìyá tó bí ẹ náà máa control mi, òun ò lè bá gbé.
Monica Mori, Okolomo is not selfish. Ẹ rò pé mo sọ fún yín, I'm not his fans. I don't like him. The husband is just after American paper. Ṣé arábìnrin kò rọ́kùnrin míì kó tó tẹ̀lé? Kò rókó kúnlẹ̀ kó tó gbẹ̀ pàṣẹ. Ìwọ ń wọ́ ọmọ. Olóńfẹ́ tó ti bímọ mẹ́fà sílẹ̀. Ah, you cannot have the same feelings. Yeah, you cannot be on the same track. Ó ti yé yín? Tó lóun náà wọ́n máa ń jájú side support. Ká ní ọ̀kan lọmọ ò tí ì bímọ rí ló máa dùn. Ó ti bímọ rí náà. Kì í ṣe ẹ̀wọ̀n, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà. Ìwọ dẹ̀ tí bí kankan. And you expect such man to think like you. What sort of love is that? Tó bá ń tàn, kó má tanra ẹ̀ náà. Tóun bá lè gbóyún, bóyá womb ẹ̀ ni ò lè gbóyún, kó gba egg ẹ̀ náà, kó gba egg ẹ̀ tó fẹ́ fẹ́, kó bá gbé mọ́. Ṣèbí èèyàn ní Bíọ́lá, Bíọ́lá Báyọ̀. Èèyàn ní Bíọ́lá Báyọ̀. Èèyàn méjì ló ń tayò, one lose, one gain. Ó máa ń ní purpose táwọn èèyàn méjì fi máa ń fẹ́ra wọn. You understand? Ó máa ń ní purpose téèyàn méjì ṣe máa ń fẹ́ra wọn. Èyí tó bá lọ fún ìfẹ́, when you love someone, you don't think about anything that happened. You just want to love the person, you want to be with the person. Òbímọ, òbímọ, you just want to be with the person. But the second one, wọ́n lọ fún torí pé mo ṣàkànfẹ́ bímọ, mo ṣàkànfẹ́ bímọ. So ọkọ lọ fún greener pasture, ìyàwó lọ fún ọmọ. So one will have to gain and one will have to lose. You understand? Tó bá mọ̀ pé òun ti ṣe IVF, òun kò ń lọ́mọ láyé because at time is no more in her side anymore. She should look for someone that will carry her baby for her. Èèyàn ní Bíọ́lá Báyọ̀, èèyàn ní Ìní Ẹdó àti Nollywood actress tó ṣe ìbímọ recently. Etí etí yín mẹ́rin ṣùgbọ́n ló lówó. She has the money. She should look for someone to carry the baby for her if her own womb cannot take baby. Ìlú òyìnbó ló wà yìí. This is Western world. Okay? Bí mo ṣe wà yìí, mo ní mi ìbímọ mọ́. But if I see a family pé okay, just to help them without collecting a dime, I can do carrier and nothing will happen. I can do carrier just to make a family that I love, to make them happy. You understand? So tó bá mọ̀ pé òun òbí wọn, kó wá èèyàn tó máa bá gbé kọ́kọ́ gbogbo ìṣòrí burúkú, gbogbo dirty dirty lineage wọn àbí gbogbo nonsense and ignorance tó gbé sórí social media. They should take it out from social media from us. Àwọn kan wà, Ọlọ́run fi ràn wọ́n lọ́rùn. Tó bá ti lóyún báyìí, tó máa fi bí wọn sick bí èmi báyìí, mí sick rí. Ike mo lóyún, mo bímọ, mí sick. Kókó lára ọ̀tá máa ń le ní tí mo fi bá àwọn ọmọ mi. So àwọn kan dẹ̀ wà, ó máa ó le fún wọn.
Èmi ò fi yọ, but obìnrin bá mọ̀ pé òun lówó lọ́wọ́, ìtòfin ló ń ṣe VIP àbí kí lẹ́ ń pè fún six times. Do you know how much you spent? Kò dúró nìyẹn. So wọ́n bí ò gbọ́mọ nìyẹn. Wẹ́n tó máa bẹ́ẹ̀ gbé, wẹ́n tó máa bẹ́ẹ̀ gbé, tó bá dẹ̀ bímọ fún ẹ, o ní láti cover ẹ̀. Ah, wọ́n bá mi gbé ní o, but it's your egg, egg ẹ̀ ṣe ni. Kí ni gbogbo wèrè kan pé lórí à ń bímọ àbímọ? You know a lot of women use that thing to use emotional blackmailing. They will use it as emotional blackmailing. Nonsense and ignorance. Gbogbo yẹn, o ò tí ì bímọ, olóńfẹ́ tó ti bí. Ah, laptop mi ti fẹ́ kú. O ò tí ì bímọ, olóńfẹ́ tó ti bímọ rẹpẹtẹ tí ò ní ìdí ọmọ. Ah, and you expect your bọ̀bọ̀ ti bímọ sílẹ̀ rẹpẹtẹ, ó fẹ́ jayé orí ẹ̀, ìwọ dẹ̀ ń wọ́ ọmọ ẹjọ́. Báwo ni ronú yín ṣe papọ̀? Wọ́n béèrè, báwo ni ronú yín ṣe papọ̀? Wá ní kó má ó máa lu ẹ̀fọ́ lójú náà because òun ń jayé, ìwọ dẹ̀ fẹ́ máa sọ pé kó máa bẹ́ẹ̀ máa tọ́mọ, kó máa rọ́ ẹ lóyún, because wọ́n tó bá ti lóyún, wàá máa tutọ́, wàá máa dẹnu kọlẹ̀, wàá máa bì, á fẹ́ máa dúró tiẹ̀, á fẹ́ dúró tiẹ̀. Òun dẹ̀ fẹ́ jayé torí ọmọ ti kúnlẹ̀. The quotation is not balanced. The quotation is not balanced. Ìgbà tẹ́mi ń bímọ, ọkọ mi ló ń fún mi lóyún pípípí. Oyún yìí ní every year mo yẹ bí àwọn ọmọ mi nìyẹn, pípípí yìí ni. Òun ló sọ pé òun nídìí ọmọ, ó dẹ̀ ready bá mi tọ́. Àdẹ̀jọ́ sọ pé àbí mọ́mọ́, àdẹ̀jọ́ ń ṣayé orí wa kiri. Ṣàpè tí bá sọ fádèmí sí pé ṣì wù mí kí n bímọ sí, tó bá fún mi lóyún, kò ní bá mi tọ́ mọ́ because kò nídìí ọmọ, èmi mo fẹ́ bímọ sí. Ṣó ti yé yín sìn? Ìgbà tó nídìí ẹ̀ lájọ dúró, ló bá mi ń gbégbè, ló ń gbé tọ̀, ló ń gbé pò, ló ń wẹ̀ fọmọ, ló ń fọmọ lóúnjẹ, á ní ìsùn lóru. Tọ́mọ bá ti ṣe yẹ́nyẹ́nyẹ́, èmi ò dààmú lóru, èmi kẹ̀. Òun ló máa ń di àtìlẹ́yìn máa ń ká ọmọ mi bọ́ ṣe mu feeder àtọ́ hospital báyìí lọ́ọ́ ti máa ń mu feeder ipa àfọmọ ọlọ́yàn oṣù kan kọ́tọ́ mo èmi ò ráyè gbogbo òṣì yẹn. Ẹ ṣe ń wò èmi, èmi ò ráyè, èmi ò ráyè gbogbo òṣì. So obìnrin tó bá mọ̀ pé òun nídìí ọmọ, má fọkùnrin tó ti bímọ rí. Tó bá ti lọ fọkùnrin tó ti bímọ rí, àgà tọmọ kúnlẹ̀ bí eléyìí, kò ní bẹ́ẹ̀, kò ní sí ní shoe ẹ. Na you go wear your shoe by yourself, na you go pinch. Eléyìí tí bímọ tó pọ̀, oúnjẹ ayé orí ẹ̀ lọ ní pé bàbá ọlọ́mọ jẹ́ ayé orí ẹ̀ ẹ̀, ìwọ dẹ̀ fẹ́ bímọ, báwo ló ṣe papọ̀? Ọkọ ìjẹ́
Òun ò lè bá gbé. Ẹ jẹ́ rọra sọ díẹ̀ ńbẹ̀ yẹn kí n tó dúró. Ó tó dìdà kejì èyí tí wọ́n Kúdí ń ṣe lálàyé fún mi. Ẹkún wípé ń bá àwọn.
You see, in fact, I can carry for Kudi, assuming they never go this public. Okay, ṣe woman yìí tó wáyé pé Nàìjíríà lásán ló kàn wáyàn bíi mẹ́ta mẹ́rin pé kò bá gbé, wọ́n lè bá gbé náà. Irú èmi, mo lè báyàn náà gbé without nothing, just to make your family, you to make you a mother. I can help you. You just one year ní ẹni fi rí mi lórí social media, I will just go off. Ó ti yé yín, I will go off. But she's so stupid, she's so stupid. Now, wọ́n ní a man fighting on social media doing alpha fracas instead of sorting his own. Which home? Did he have home? This one have home. Ọkùnrin tó máa tọ kámẹ́rà tó máa pàtẹ ẹ̀pọ̀n kalẹ̀ máa bú obìnrin, ṣé yẹn ní home?
Àwọn obìnrin rẹ̀ tẹ́lẹ̀ sùn ìníkúdí ń sun ní nǹkan bíi 4 years ago, ní nǹkan bíi àárín Látìgbà yẹn tí mo ti rí
Of course, ẹ jẹ́ ká play. Ẹ jẹ́ ká play your cassette tán, then you can be able to call him.
Ti rí i pé ọ̀tọ̀ ni tó máa wí fún wa, tó bá tún ti rí ọ̀kan, tó bá ti délé, ọ̀tọ̀ ni tó máa wí fọ̀kan lọ́mọ.
Adémi ò jẹ́.
So ó wá ń rí i pé báàrin ṣe ń dùn yẹn, kódà láàárín àwọn bàbá Bàrígà, time yẹn, Àlùfùlání gan gbọ́ sí i ní gbogbo time yẹn. Time yẹn, bàbá kájú ẹ̀, àwọn gan wọ́n dá sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ kí màmá ó wálé. Tí màmá bá wálé, wọ́n á wálé fún màmá. Ó wálé fún màmá rẹ láti ẹjọ́ yìí. Màmá rẹ wá ń sun ilé àwọn kíá nígbà yẹn. Ìgbọ̀kan lọmọ yarí ipa kí ni tí ń lọ, ìwọ àtìyá rẹ ó máa control mi nínú ilé, kò gbọ́dọ̀ gbégbá, kò gbọ́dọ̀ gbáwo. Arákùnrin náà ló máa káwọn ọmọ jáde tí ẹni kẹjọ wò ó. Ó ti ṣe kinní ìgbà tára rẹ̀ wá yá. Ṣé nígbà tí wọ́n mọ̀ ìpò fẹ́ lè jáde, ìgbà tára rẹ̀ yá yẹn ló ti sọ pé tó Ara mi ti yá o, tó bá jẹ́ pé contract wá.